Tí mẹ́ta lọ́kan, agbára yìí kan náà, òun náà ni o, agbára tí mo gbójúlé. Bàbá ló ń ṣohun gbogbo. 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 Ẹnìyàn ò sọ fún mi, mo mọ̀ bẹ́ẹ̀. Ẹnìkan ò sọ fún mi, mo gbà bẹ́ẹ̀. Bàbá ló ń ṣohun gbogbo. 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 Ẹnìyàn ò sọ fún mi, mo mọ̀ bẹ́ẹ̀. Ẹnìkan ò sọ fún mi, mo gbà bẹ́ẹ̀. Bàbá ló ń ṣohun gbogbo. Bàbá ló ń ṣohun gbogbo. Holy Michael kò dáwọ́ ṣíṣọ́ mi dúró lọ́wọ́ ọ̀tá ilé, lọ́wọ́ ọ̀tá òde. Ìṣọ́ tó ń ṣọ́ mi bàbá, agbára rẹ̀ ni. Holy Michael kò dáwọ́ ṣíṣọ́ mi dúró lọ́wọ́ ọ̀tá ilé, lọ́wọ́ ọ̀tá òde. Ìṣọ́ tó ń ṣọ́ mi bàbá, agbára rẹ̀ ni. Holy Gabriel ó ń jíṣẹ́ o, ó máa ń jíṣẹ́. Ó ń jíṣẹ́ o, ó máa ń jíṣẹ́. Ó ń jíṣẹ́ ìyanu nínú ayé mi o, ó ṣeun. Holy Raphael kò gbàgbé mi o rárá. Holy Raphael kò gbàgbé mi o rárá. Àpẹẹrẹ rere tí mò ń rí ló ń fẹ́ yìí hàn. Àpẹẹrẹ rere tí mò ń rí ló ń fẹ́ yìí hàn. Ọpẹ́ rẹpẹtẹ sólù ọ̀run. Holy Uriel kò gbàgbàkúgbà láti jẹ́ kọ́ta fìyà jẹ mí. Áńgẹ́lì alágbára ló yí mi ká. Áńgẹ́lì alágbára ló yí mi ká. Bàbá ọ̀run, mo tọ́pẹ́ dá o, mo tọ́pẹ́ dá o. Ìwọ ni màá sìn títí ayé. Holy Uriel kò gbàgbàkúgbà láti jẹ́ kọ́ta fìyà jẹ mí. Áńgẹ́lì alágbára ló yí mi ká. Áńgẹ́lì alágbára ló yí mi ká. Bàbá ọ̀run, mo tọ́pẹ́ dá o, mo tọ́pẹ́ dá o. Ìwọ ni màá sìn títí ayé. Bàbá ò máa dáńsíá. Sí bàbá ò máa dáńsíá. Sí bàbá ò máa dáńsíá. Sí bàbá ò máa dáńsíá. Kò fọ̀rọ̀ mi jáfara. Kò fọ̀rọ̀ mi jáfara rárá. Kò fọ̀rọ̀ mi jáfara rárá. Kò fọ̀rọ̀ mi jáfara rárá. Torí bẹ́ẹ̀, pàápàá ó ní bàbá ń ṣe tèmi. Pàápàá ó ní bàbá ń ṣe tèmi o. Pàápàá ó ní bàbá ń ṣe tèmi. Ọba tó ṣe tàná, ó ń ṣe tòní o. Ó tún máa bá mi ṣe tọ̀la. Pàápàá ní bàbá ń ṣe tèmi o. Pàápàá ó ní bàbá ń ṣe tèmi. Tó bá jẹ́ bẹ́ẹ̀, òṣìkà tí mo fò, ọ̀dàlẹ̀ tí mo fò, òṣìkà tí mo fò, ọ̀dàlẹ̀ tí mo fò. Torí ẹni tí pa mí mọ́ kì í tó gbé, bẹ́ẹ̀ ni kì í sùn rárá. Òṣìkà tí mo fò, ọ̀dàlẹ̀ tí mo fò. Holy Gabriel ó ń jíṣẹ́ o, ó máa ń jíṣẹ́. Ó ń jíṣẹ́ o, ó máa ń jíṣẹ́. Ó ń jíṣẹ́ ìyanu nínú ayé mi o, ó ṣeun.
Yín pátá, ẹ kú ìyànjú, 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 ẹ kú ìyànjú. Adéyànjú wà ládé, àmì Ọlọ́run, Adéyànjú wà ládé o. Ọlọ́run Adéyànjú wà ládé o. Adéyànjú wà ládé o.
Bẹ́nìyàn bá jí ní kùtùkùtù òwúrọ̀ fẹ̀rí mọ́njò àì tó gba bí iṣẹ́ òòjọ́ rẹ̀ lọ, irú wọn là á kí pọ́ kú ìyànjú, nítorí ọwọ́ alápọ̀nla ó mú sanra. Òtítọ́ ni wípé kìràkìtà ò dọ́là, ká ṣiṣẹ́ bí ẹrú ò dá nǹkan kan. Ọlọ́run ọba ni kó déyànjú wa ládé. Ní gbogbo ọjọ́ Àlàmísì, Thursday, ní agogo 4 ìrọ̀lẹ́, 4 p.m., ní kẹ́ ẹ máa pàdé ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ìbíyẹmí ọmọ Òrówọlé AIJ, lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ìyànjú, ètò tí gbogbo ayé ń gbóríyìn fún, lórí Dayọ̀ Agboola Rédíò TV lágogo 4 ìrọ̀lẹ́ ọjọ́ Thursday tọ̀sẹ̀ yìí. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ọlọ́run Adéyànjú wà ládé o. Adéyànjú wà ládé o.
Ẹ kú ilé, ẹ kú àtàárọ̀, ẹ kú bójú ọjọ́ ṣe rí lápá ọ̀dọ̀ tí yín ń bẹ̀ yẹn. Lórí ètò Ẹ Kú Ìyànjú, èmi ọmọ yín AIJ náà lẹ̀ ń gbọ́. Èdùmàrè Adéyànjú gbogbo wa ládé o. Bàbá ló ń ta ló wà lórí ẹ̀rọ agbágbé, àwọn lọ́jọ́ kẹ́ máa gbọ́ mi dáadáa. Ọ̀pọ̀ èèyàn lájọ wà nínú stúdíò ń bí, àwọn èèyàn ńláńlá, àwọn èèyàn pàtàkì. Ọlọ́run tó ṣẹ̀dá ayé àti ọ̀run, ògo ni fókọ rẹ̀. Atẹ́rẹrẹ kárí ayé, ògo ni fókọ rẹ̀. Ọba tó dá ìlà àtẹ́lẹwọ́, ògo ni fókọ rẹ̀. Ọba tó jẹ́ kírun máa wù lórí, ògo ni fókọ rẹ̀. Àwọn èèyàn wa ti ń wọlé láti ibi tó jìnnà. Tásìkò bá ti tó, à jẹ́ kí gbogbo èèyàn mọ̀ láti jẹ ẹ̀bùn wa. Ìgbà tí wọ́n bá máa pè wọlé lórí ètò, nígbà tá a bá ti fi ìbéèrè síta, ẹ lè máa pè níbikíbi tẹ́ ẹ bá wà. Ẹ wà láàyè, mo wà láàyè, ògo ni fókọ rẹ. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń ṣe lórí ètò yìí, ó ti yé yín. Gbogbo àwọn olólùfẹ́ wa tó ń wọlé, ẹ ṣeun ṣeun. Mo lè má láǹfààní àti dárúkọ gbogbo èèyàn tán lórí ètò yìí, àmọ́ lẹ́yìn ètò màá máa kàn sí ọ̀pọ̀lọpọ̀ èèyàn àtàwọn tó bá jẹ ìbéèrè wa tá a bá fi sórí àtẹ́gùn. O ò lè pàdánù. Bó o tiẹ̀ pè lásán, o ti jẹ nǹkan kan. Ìyẹn túmọ̀ sí pé ẹ̀ ń bá wa lọ lórí ètò yìí. Ọlọ́run a tún ti dé láṣàlẹ̀ yìí. Wòye ìsìn lọ́sẹ̀ tó kọjá la ṣerú ètò yìí bákan náà. A wà láàyè, a wà láàyè, kòrónà ò mú wa lọ, ògo ní fókọ rẹ̀. Ó yẹ yín bí mo ṣe máa ń ṣètò pé mi ò lè ṣe kí n má kọrin ọpẹ́, èmi ò lè ṣe kí n má yìn. Gẹ́gẹ́ bó ti sọ, ó ní ọpẹ́ ló ń jẹ òun, ó ní ká mọ́pẹ́ tọ̀ òun wá. Ẹ Jídé Jágò wá sí yìí, àbúrò mi dáadáa ni. Kò sí bíìtì tí ò lè produce. Yusuf Ọlájùmọ̀kẹ́, one of the beautiful women. I see you, welcome to the program.
Lè ṣe kán má dá sétò. A tún ti dé láṣàlẹ̀, ògo ní fọ́kọ rẹ o. A máa gbádùn mi bóyìnbó ṣe ń gbádùn sìgá láṣàlẹ̀ yìí. AIJ ló ń fọhùn jáde. Orin ọpẹ́ lélẹ́yìí. Àwọn tó fẹ́ pè wọlé lórí ètò ti tò. Ọlọ́run má jẹ́ kásídẹ́ǹtì pọ̀ láṣàlẹ̀ yìí. Àwọn èèyàn ti ń dúró dètò yìí látàná. Wọn lè wait.
Torí máa lálá.
Lórí Facebook àtòrí Instagram. Ìpè ti pọ̀ jù. Bá a ṣe wà lẹ́nu iṣẹ́ làwọn èèyàn sì tún ń pè.
Dúró, ọkàn mi balẹ̀, kíní kan kọ́.
Bá a bá ti ju ìbéèrè sórí atẹ́gùn, ìgbà yẹn lẹ máa máa pè wọlé. Ẹ my brother, ó tó jọ́ mẹ́ta, family nǹkan.
Mo ń bólúwa dúró, àlọ́ kan.
Ẹ Òròwọlé Ọmọbọ́lájí.
Kò ní ṣe.
Ẹ̀gbọ́n mi dáadáa. Ẹ rí i pé last name kan náà lájọ ń jẹ́, ẹ̀jẹ̀ kan náà ló jọ ń ràn nínú vein wa. Ẹ̀gbọ́n dáadáa ni wọ́n.
A kì yóò sì ṣe irú.
Àwọn náà ti wọlé.
Àwa yóò máa lékè ṣá.
Olórí náà ti dé o.
Èmi ajá.
Olórí ti wọlé bìbà.
Sókè wípé.
Wọ́n wọlé sórí atẹ́gùn.
Ṣéun púpọ̀ fún mi.
Olórí kan ṣoṣo ló wà. Ẹ mọ àwọn tó máa ń lo olórí fún láàfin. Olórí Títí Adéoyè. Ẹ fẹ́ máa follow wọn, ẹ lọ follow wọn, official Adéoyè.
A kì yóò sì ṣe irú. Àwa yóò máa lékè ṣá lọ́jọ́ ayé wa gbogbo.
Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rí yín.
Má tún bẹ́ẹ̀.
Orin ọpẹ́ lélẹ́yìí.
Bàbá ṣeun púpọ̀ fún mi ní.
Bàbá ló ń tẹ́ ló jẹ́ kẹ́ máa gbọ́ mi dáadáa. Bàbá ló ń ta ìdí ẹ̀ ni mo fi ń sọ pé iṣẹ́ ọwọ́ yín ò ní dìbàjẹ́. Ẹ ṣàmì kẹ́ká mi àdúrà yìí.
Ìjìdíjọ́ ọ̀rọ̀ mi ti dayọ̀.
Àwa tá a wà láyé, tá a wà láàyè, ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tí wọ́n bá ní ká dúró sílé, ẹ jẹ́ ká dúró sílé o.
Dáńdé ògo. Èmi àjọ.
Gbọ́ràn sàn ju ẹbọ rúrú lọ.
Má tún gbẹ́sẹ̀ wípé bàbá ṣeun púpọ̀ fún mi ní tèmi.
Àwọn agbádùn mi dáadáa láṣàlẹ̀ yìí. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rí yín o. Àwọn èèyàn ń béèrè páwọn wo ló yẹ kí wọ́n follow.
Èmi àjọ.
Lásìkò bá ti tó, ẹ̀ máa ó máa yí yín dáadáa, ẹ̀ má rush.
Bàbá ṣeun.
Ẹ rí i pé challenge kan ń lọ káàkiri lórí Instagram. Don't rush, don't rush. Ọ̀pọ̀ èèyàn ló ti ṣe challenge.
Bàbá.
Èmi gan gbìyànjú àti ṣe, èmi gan má rush, wọn kò yé mi. Ẹ̀yin tó bá yí, ẹ kọ̀wé ránṣẹ́ sí.
Rere kárí ẹ̀.
Don't rush. Agbára ya wa níyànjú láṣàlẹ̀ yìí.
Ṣàpótí ti sẹ̀.
Baltimore, Maryland ń bí ìbẹ̀lẹ̀ tí ń wò mí dáadáa. United States of America. Bá a ṣe kúrò lẹ́nu iṣẹ́ la tún ní ká wá para wa lẹ́rìn, ká wá fúnra wa nímọ̀ràn.
Oyíkìkì gbanigbani tó ń sáyà.
Káàkiri àgbálá ayé ni wọ́n ti ń gbọ́ wa.
Ní máa ṣe bẹ̀rù Ọlọ́run ọba. Kábíyèsí mọ́ jù parẹ́ o. The Lord of the Lord, King of Kings, I am that I am,
Kí lẹ̀ ń ṣe? Kí lẹ̀ fi ń gbara yín níyànjú? Nǹkan tán ní kẹ́ má ṣe, má ṣe.
and the Omega.
Mo nítàn kékeré kan tí mo fẹ́ sọ fún wa lórí ètò láṣàlẹ̀ yìí. Mo fẹ́ ká kọ́gbọ́n bẹ̀ ni.
Èmi ẹjọ́ bẹ́sẹ̀ sókè wípé bàbá ṣeun púpọ̀ fún mi ní tèmi. Gbogbo bíkíbi tọ́ta bá gọ̀ sí Ọlọ́run ọba bá ń tú gbogbo wọn yọ Àyíndé o. Èmi ẹjọ́.
Ìtàn.
Ìjàpá àti àkekèé.
Bàbá ṣeun púpọ̀ fún mi ní tèmi.
Ẹ rí i pé ìjàpá gbọ́n dáadáa.
Bá ní wọn là ń bá mọ Àyìndé o.
Ó gbọ́n gidi gan.
Èmi ẹjọ́ máa tún gbẹ́sẹ̀ sókè wípé bàbá ṣeun púpọ̀ fún mi ní tèmi.
Ọgbọ́n ìjàpá pọ̀ gan-an. Bẹ́ẹ̀ ni, ẹ máa fọkàn bá mi ká lọ. Ìtàn ìjàpá àti àkekèé yìí. Wọ́n jọ ń lọ sóde. Wọ́n fẹ́ fo odò.
Aládé gbé ṣe rẹ̀ dé.
Ó ti dé, bó ṣe ń dé lolúwa mọ̀ sí.
Ẹ jẹ́ ká kọ́gbọ́n nínú orin náà. Nínú gbogbo nǹkan láyé, má rora ẹ̀ pin. Ibi tó wà yẹn, ààyè tó wà yẹn, àwọn kan fẹ́ bẹ́ orí ẹ̀ dànù.
Ó ti dé, bó ṣe
Wọ́n tà ẹ̀ lákọ̀ọ́kọ́, àmọ́ fìlà ló jábọ́ lórí ẹ̀.
Sunny Adé ń ṣeré ẹ̀ o.
Ó ń ṣe o, Ọlọ́run mọ̀ sí.
Aládé ń ṣeré ẹ̀ o.
Ó ń ṣe o, Ọlọ́run mọ̀ sí.
Ìṣọ̀lá ń lùlù rẹ̀ o.
Ó ń dùn, bó ṣe ń dùn, inú ènìyàn ń dùn, inú Ọlọ́run dùn sí.
Ṣé ká bẹ̀rẹ̀ béèrè ni?
Lùlù rẹ̀ o.
Ó ń dùn,
Ìjàpá àtàkèkè wọ́n fẹ́ kọjá sódì odò lọ́hùn.
inú Ọlọ́run dùn sí.
Síbẹ̀ ọ̀tá ń jagun lásán lásán.
Ẹ mọ̀ pé jàpá inú omi ló ń gbé, ó lè gbanú omi lọ.
Olúwa ló ní ìgbẹ̀yìn o.
Àkekèé bá sọ̀rọ̀. A ìjàpá gbé mi sẹ́yìn, jẹ́ ń pọ̀n lẹ́yìn ẹ̀ kó gbé mi kọjá odò. Ìjàpá ní èmi mo ti mọ̀ ọ́.
Lójú àwọn
Kò ta mí kí n má lè kọjá.
Ẹni bá lè ṣe
Kó o lè bá a lọ kó gbogbo orí tá a fẹ́ kó nísàlẹ̀ odò lọ́hùn.
Àwa kì í ṣara wa.
Akínbárò bá dàbí ọgbọ́n.
Ara wa ni.
Oníṣòwò tó fẹ́ ràn mí lọ́wọ́ ni màá wá síbi fún. Ọ̀tá gbọ́.
Ní bàbá ń jẹ́ ọmọ aládé ọdúndún àsọdẹdẹrọ.
Ó dàbí ọgbọ́n.
Àríyá di fàájì má fi sùn.
Ó ṣe gẹ́ẹ̀tì ìjàpá nìyẹn o. Ó tan ìjàpá.
Ilé wa wọ́n
Ọ̀tá náà ń tàn ẹ́. Ìwọ ni kò fọgbọ́n sí. Má fọ́ ọ̀fun. Má fọ́.
Wọ́n lé wa, wọ́n ṣọ́ wa, wọ́n ṣe.
A fẹ́ bọ́ sórí ètò gangan. Gbogbo nǹkan tá à ń ṣe ìbí ẹ̀fẹ̀ kéékèèké ni.
Olúwa kò bá fi wá lé wọn lọ́wọ́, ọ̀rọ̀ tí mo ṣe. Àbínú ẹni kò lè bá ká.
Ẹ Ọ̀páwùmí Olúwa Bùsáyọ̀.
Èdùmàrè.
Àwọn náà ti wọlé sórí ètò. Welcome to my program. Ẹ kú ìyànjú. Láti Baltimore, Maryland, United States ń bí.
Ṣe bí àwa kì í ṣara wa. Ẹni bá lè ṣe bí àwa o.
Ọ̀pọ̀ èèyàn ló ń yà lẹ́nu pé gbà wo ni Yẹmí di pìrìsẹ́ńtà.
Àwa kì í ṣara wa. Lóde àríyá Bàbá ń jẹ́ ọmọ aládé.
Gbìyànjú ni. Àmọ́ ibi tí Ọlọ́run mẹ́dà lọ láyé. Ibi tó wà yẹn, ìwọ gan lè kún un bẹ́ẹ̀ o. Má rọra ẹ̀ pẹ́.
Tó bá yẹ bẹ́ẹ̀, Sunny Adé dòdòdó.
Òdòdó etí odò tó mọ́ lóló.
Ẹ máa jó níbi tẹ́ wà. Ẹ pè wọlé kẹ̀kẹ́ bùn lọlé.
Adé dòdò.
Àsìkò lockdown la wà yìí. Lẹ́yìn ètò tákàntì yín máa dún gbangban. Ẹ jẹ́ ká mọ̀ pé nǹkan tẹ́ ẹ jẹ́ ti wọlé o. Ẹ mú bírò àti tákàdá yín. Ẹ àwọn tó máa mú bírò, ó ti yé wọn. Wọ́n ń wò wá lórí ètò.
Ọlọ́run tí ò ní kọ́ mọ́.
Ìbéèrè àkọ́kọ́ lórí ètò láṣàlẹ̀ yìí, ẹ máa gbọ́ dáadáa o.
Yóò sí. Èdùmàrè tí ò ní question mark.
Má bẹ̀rù, wọ́gán máa mú nǹkan kan lọ lé, ó kéré ó pọ̀, wàá jẹ nǹkan kan tó bá ṣáà ti pè wọlé.
Ọlọ́run ọba iṣẹ́ tó ń ṣe.
Òdòdó etí odò tó mọ́ lóló.
Aládé dòdòdó.
Òdòdó etí odò tó mọ́ lóló.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ líle líle.
Nǹkan méjì wà láyé tó ṣe pàtàkì nínú ayé ẹ̀dá tá a fi máa ń pe Ọlọ́run níjà.
Kọjọ́.
Ẹrẹ́tẹ́ńtẹ́ sóní ti gún mi lábẹ́rẹ́ o.
Ìbí.
Ìbéèrè àkọ́kọ́ nìyẹn.
Mílè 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 ní.
Tó bá ti dárúkọ ẹyọ kan nínú méjèèjì, ó ti jẹ́wọ́ nìyẹn. Dárúkọ nǹkan ẹyọ kan lára nǹkan méjì nínú ayé ẹ̀dá tẹ́dá ò gbọ́dọ̀ máa ní tá a fi máa ń pe Ọlọ́run níjà. Ẹ̀dá sétò.
Mílè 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 ní kojú.
Ìpè tí ń wọlé, ẹ jẹ́ ká gbọ́ pé àkọ́kọ́ yìí.
Hello.
Hello.
Good evening.
Good evening. Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín àti pé ńbo lẹ ti ń pè o?
Anolúwapọ̀ Ọ̀ṣọ́bẹ̀.
Adé Olúwapọ̀.
Ọ̀ṣọ́bẹ̀.
Ọ̀ṣọ́bẹ̀, ẹ káàbọ̀ sórí ètò wa. Ṣé ẹ gbọ́ ìbéèrè yẹn? Hello.
Hello, hello.
Ṣé ẹ gbọ́ ìbéèrè yẹn? Mi ì gbọ́ yín dáadáa o.
Mo ti gbọ́ ìbéèrè yẹn. Hello.
Hello, mò ń gbọ́ yín, ẹ sọ̀rọ̀ sókè.
Mo ti ń gbọ́ yín. Mo ti ń gbọ́ yín.
Ok, ìbéèrè yẹn lọ báyìí: kí ni nǹkan méjì tẹ́ bá ti dárúkọ ẹyọ kan nínú méjèèjì yẹn, ẹ ti rẹ́rìn ayọ̀. Kí ni nǹkan méjì tẹ́ẹ̀dá ò gbúdọ̀ máa ní tá a fi máa ń pè Ọlọ́run níjà?
Tàbí máa pe Ọlọ́run níjà.
Bẹ́ẹ̀ ni.
Owó àti ọ.
Owó àti kí lẹ pè é? Hello.
Owó àti ọmọ.
Owó àti ọmọ.
Owó Owó.
Ah!
Bẹ́ẹ̀ni.
Ẹ gbà dáadáa, ẹ gbà dáadáa, ẹ ṣé. Ẹ ṣeun ṣeun. Ẹ send orúkọ yín sí, ẹ DM yín ní orúkọ wa àti account number yín. Ẹ ṣeun ṣeun.
Lórí níbo ni kí n send ẹ̀ síta?
Ẹ send ẹ sí orí DM Instagram wa.
Okay, sir. Thank you, sir.
You're welcome.
Sir, sir.
Ìbéèrè àkọ́kọ́ nìyẹn, ti rí bó ṣe lọ, ó dùn dáadáa.
Mélé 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 ní kojú. Fún mi lábẹ́rẹ́ orí kí lè máa jó. Ọ̀rọ̀ tí mo ṣe. Àbínú ẹni kò lè pa kádàrá dà o. Lágbára Èdùmàrè.
Ẹni bá lè pa òun ara wa ni, ẹni ò lè ṣe bí àwa kì í ṣara wa.
Ìbéèrè la fẹ́ fi ètò àṣálẹ́ ìṣe dáadáa, ká lè rànra wa lọ́wọ́ náà ni. Ó kéré ó pọ̀, ká fi rànra wa lọ́wọ́.
Bàbá ni bàbá ń jẹ́, ọmọ aládé òdúdú aṣọdẹdẹrọ aṣọdẹ àríyá di fàájì má fi sùn ní wàláì tìyẹ́ pọ̀ o.
Àwọn èèyàn pọ̀ lórí Instagram bí tán fẹ́ pè wọlé, ẹ jẹ́ ká máa yẹ̀ wọ́n wò lẹ́yọ kọ̀ọ̀kan. Ìpè tún ti ń wọlé o, ìpè tún ti ń wọlé, ẹ jẹ́ ká gbọ́ pè yìí.
Hello.
Hello, good evening.
Good evening, sir.
Ẹ jọ, níbo, kí lorúkọ yín, bo lẹ ti ń pè o?
I'm not Yoruba.
Oh, you are not Yoruba. What is your name? Where are you calling from?
Okay, my name is Linda. I'm calling from Warri, Delta State, Nigeria.
You are calling from Warri, Delta State, Nigeria. What did you call your name again?
Yes.
Sorry.
Linda, that's my name.
Linda. Okay, the question I'm going to throw for you right now is, what is the name of the owner of Instagram?
What is the name of?
The owner of Instagram.
Huh? The owner of Instagram.
Yes.
The name.
Yes.
Oh. I don't.
This is a very simple question.
I don't have any idea.
You have few more minutes.
Thank you so much. At least you call in. Hello.
Thank you.
Hello.
Hello.
Yeah. Are you on Instagram?
Yes, I am.
Okay, you have me on your Instagram, right?
Yes, of course.
Yeah.
I sent you a DM. You said I should call in for this program by 9.
Okay. Thank you for joining us on this program. Send me your account number and your name.
Okay, sir. Thank you, sir.
You're welcome.
Ìwálé wọn lọ́wọ́ ọ̀rọ̀ tí mo ṣe. Àbínú ẹni kò lè pa kádàrá dà o, lágbára Èdùmàrè. Máa pé.
Ẹni bá lè ṣe bí àwa ò ara wa ni. Ẹni ò lè ṣe bí àwa kì í ṣara wa. Ẹni bá lè ṣe bí àwa ò ara wa ni. Ẹni ò lè ṣe bí àwa kì í ṣara wa. Lóde àríyá, bàbá ni bàbá ń jẹ́.
No. Hello? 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 Hello?
Hello, good evening. Can you hear me, please?
Yes, I can hear you. Good evening. What is your name, please?
Sorry, I want to say something. Like, please call people on live video. Some people want to call you on video. Like, just request for their calls. You understand? Like, àwọn èèyàn mi fẹ́ pè, ẹlòmíì ò lè pè nọ́mbà tó wọ́n fẹ́ pè sórí live video. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kán pè, ẹ sọ fún wọn kán pè. So you just call them from your hand so they can be part of the program.
All right. Thank you. Thank you so much.
Thank you very much. Because mo fẹ́ sọ nìyẹn.
Hello?
Mo fẹ́ yẹ bẹ́ẹ̀ Sùnní Adé dòdòdó.
Òdòdó etí odò tó mọ́ lóló.
A ti ń pe àwọn kan látòrí Instagram báyìí.
Aládé dòdòdó.
Òdòdó etí odò tó mọ́.
Hello? Hello?
Ẹ kálẹ́ sà.
Ẹ kalẹ́ o. Ẹ jọ, kí lorúkọ yín, bo lẹ ti ń pè o?
Olúwa ṣeun 0130 sà. Olúwa ṣeun sà.
Olúwa ṣeun. Kí ni full name yín, Olúwa ṣeun?
Kí lẹ wí sà?
Kí ni full name yín?
Orúkọ Instagram, Olúwa ṣeun 0130 ló wà lórí Instagram sà.
Ẹ mo ó yé mi, ó yé mi. Orúkọ full name yín là ń béèrè.
Ok, Olúwa Ayọ̀délé.
Olúwa Ayọ̀délé. Ok, ìbéèrè míì lélẹ́yìí, ìbéèrè tó simple ni. Kí ni orúkọ ẹni tó ní Facebook?
Orúkọ ẹni tó ní Facebook?
Bẹ́ẹ̀ ni.
Daddy wa. Ah.
Ẹ ṣáà ń lo Facebook dáadáa.
Gbàgbé o má nìyí. Sà á tí mo ti wà pẹ̀lú yín látàárọ̀, ẹ jẹ́ kí n gbà á sà o, ẹ jẹ́ kí n gbà á o.
Ẹ̀hẹ́n, a fún yín lásìkò kékeré. Ẹ a rí bẹ́ẹ̀, torí ẹ̀ la ṣe kọ́kọ́ pè yín. A rí bẹ́ẹ̀.
Ah, mo ti wà pẹ̀lú yín o. Ẹ jẹ́ n bèèrè lọ́wọ́ ọmọ mi. Yẹ́mí kò dẹ̀ ní ìmọ̀ báyìí. Ah, àwọn ọmọ
Orí atẹ́gùn lẹ́wà o.
Wá program ta fẹ́ wò látà, kí lorúkọ ẹni tó ní Facebook?
Àṣírí ìdánwò.
O ò mọ̀ à, kí lorúkọ ẹni tó ní Facebook? Daddy ẹ̀dẹ̀ bí mí ní mi sà.
Ìta lè fún yín nìyẹn.
Sà, ẹ jọ̀ọ́ sà, ẹ wò látànà tí mo ti wà
Ẹ send wa l'account number yín àtorúkọ yín.
Sà.
Ẹ send wa ní account number yín àtorúkọ yín, ẹ DM mi.
Ok sà.
All right.
Á dáa fún yín gan sà, àwọn ọmọ mi gan ò mọ̀, ibi gan ò tiẹ̀ lè jẹ́ kọ́ mọ̀.
Ọ̀gá díẹ̀ o. Coronavirus ti dá nǹkan lẹ̀.
Ẹni bá lè ṣe bí àwa ò ara wa ni.
Má jẹ́ pé àwọn orin bàbá bàbá wa náà là ń gbọ́n gbogbo ìgbà.
Yeah, the green.
This is the green, Barako Green.
Some beats in the week, baby. You know what it do. You know what it is.
Ìpè ń wọlé, ẹ jẹ́ ká gbélé yìí. Hello. Hello. Hello.
Hello.
Ah, good evening.
Ọ̀dọ̀ ló tó já sí. No, Ọlọ́run sọ̀rọ̀. Hello.
Hello, good evening.
Good evening, sir.
Yeah, ẹ jọ̀ọ́, kí lorúkọ yín, bo lẹ ti ń pè o?
Mo ti try call yín láti ẹ̀kan.
Àwọn èèyàn pọ̀, àwọn èèyàn pọ̀ lórí atẹ́gùn. Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín, bo lẹ ti ń pè?
Mo pè láti Mòwe, Ògùn State.
Mo pé kí ni?
Mòwe, Ògùn State.
Ẹ ní mo pé lorúkọ yín.
Ìfẹ́ Olúwa.
Ìfẹ́ Olúwa, Ìfẹ́ Olúwa kí ni?
Ok, lórí Instagram, ẹlẹ́yinjú ẹgẹ́ 349.
Oh, orúkọ yín gangan, kí ni full name yín? A ní láti kọ orúkọ yín sílẹ̀.
Ìfẹ́ Olúwa Ọ̀ṣọ́bẹ̀.
Ìfẹ́ Olúwa Ọ̀ṣọ́bẹ̀, ok.
Bẹ́ẹ̀ ni sà.
Question lọ báyìí, kí ni orúkọ ẹni tó ní Instagram?
Instagram. Ok. Ìfẹ́ Olúwa Ọ̀ṣọ́bẹ̀. Mo ń dáhùn. Ìfẹ́ Olúwa Ọ̀ṣọ́bẹ̀, network yẹn mi ò dá. Ìfẹ́ Olúwa Ọ̀ṣọ́bẹ̀.
A ti gbọ́ yín. Kí ni orúkọ ẹni tó ní Instagram? Olùdásílẹ̀ Instagram.
Kelvin Systrom.
Mi gbọ́ yín.
Kelvin Systrom ló ní.
Ah, ẹ ṣí o, ẹ ṣí o.
Hello.
Hello.
Network yẹn ni Kelvin Systrom.
Ẹ ṣí o.
Kelvin Systrom ló ní sà.
Wọ́n get it wrong.
Ọmọ Naija ni mí, Naija lọ bí.
Ẹ má bínú.
Naija ni mo ti bẹ̀rẹ̀ sí ní KBC. Ọmọ Naija, mo lè fi ṣí Pepsi. Àwọn
A ní ká tún máa yẹ ọpọlọ wa wò náà ní bá a ṣe wà nílé.
Báburú.
Ìgbà tí fáírọ́ọ̀sì ò dẹ̀ ti já jáde.
Bóun ní kí fún dásí bá
This is the Green, Barako Green.
David kí máa
RIP to the legend.
Ẹ̀tẹ́ ra kọ̀kọ́ tẹ pé ayé ń rappers. Mi ṣe mugu, ọmọ mi dẹ̀ dé papas. Mi di tí gbàgbé wípé mo dùn tí. Mò ń gbọ́ yẹn máa kọjá lórí BRT. Tó bá wọ sọ́lẹ̀ kó sọ pẹ̀lú máa tún bọ́lẹ̀. Mi ní five friend mi kì í ṣe ọṣẹ mọ́lẹ̀. Kó lè fẹ̀rẹ̀ mọ́lẹ̀, kọ́kọ́ kó mọ́lẹ̀ lọ́lẹ̀. Mo ṣàmọ̀ pé ó lè rò.
Hello.
Hello, sir.
Hello.
Ẹ kálẹ́.
Ẹ kalẹ́ o, kí lorúkọ yín? Ẹ jọ̀ọ́, níbo lẹ ti ń pè wá o?
Èkó, Lagos, Tóbilọ́ba.
Tóbi Lọ́ba kí ni o?
Ògúnládé.
Ògúnládé, ok. A ní ká máa yẹ ọpọlọ wa wò ni. Question yẹn lọ báyìí: what is the capital of Russia?
Mi ò mọ̀ o.
Hmm?
Mi ò mọ̀ o.
Ó dàbí nǹkan lórí ètò.
Mi ò mọ̀ capital.
Capital Russia. Ẹ máa ń gbọ́ Russia, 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 Russia.
Mi ò mọ̀ o, mi ò mọ̀.
Ó dáa, torí pé ẹ ti ẹ̀ pè, ẹ send wa l'account number yín.
Sir?
Torí pé ẹ pè wọlé sórí ètò, ẹ send wa l'account number yín.
Ẹ lè béèrè another question ni.
Ẹ má worry pẹ̀lú another question, ẹ send wa l'account number yín torí pé ẹ pè.
Okay, sir. Ẹ ṣé, sir. God bless you.
Ìpè míì títí ń wọlé, ẹ jẹ́ ká gbọ́ pè láti apá abẹ yẹn. Hello.
Hello, sir.
Hello.
Yes, sir.
Yeah.
Hello, sir.
Good evening o.
Ìfẹ́ Ọ̀ṣọ́bẹ̀ ló ń sọ̀rọ̀ sir láti Mòwe, Ògùn State.
Kí lorúkọ yín yẹn?
Mo ti pè wọlé tẹ́lẹ̀, mo tún pè padà again, network yẹn ò dáa.
Ẹ̀hẹ́n, ẹ tún ní kẹ́ ẹ tún yẹ̀ wò padà again.
Bẹ́ẹ̀ ni sir, mo ti pè wọlé lẹ́ẹ̀kan, mo tún pè padà again.
Ṣe gbọ́ question tí mo bi yín léèrè?
Ṣé ẹ gbọ́ question tí mo bi yín léèrè?
Bẹ́ẹ̀ni sà, ẹni pé kí ni orúkọ ẹni tó ní Instagram?
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, Kevin Systrom àti Mike Krieger.
Ẹ try, ẹ pè wọlé, ẹ send wa l'account number yín, ẹ DM wa.
Ok sà. Ẹ ṣé gan sà.
Welcome. À ń fẹ́ lè ṣe give away ni, freestyle give away ni mò ń fẹ́ lè ṣe.
Ìrọ́kọ́ ọmọ sísè fẹ́ mú mi ṣọkọ. Ṣọkọyọkọtọ wẹ́ tí mo pọ́ lọ́bẹ̀ lọ́kọ́. Ọmọ Naija mi ò má ga mi mú.
Barako Green.
Wọ́n fi mi ṣeré bí gúgú. Ọmọ bí mi, wọ́n ní òbọ̀ ṣé yìí bí yìí
RIP.
Fi yé wọn pé àbí ọmọ ogun. Táwọn girls bá ní mi, wọ́n ní ọmọ òjò. Bí mo ṣe ń rap, ẹ̀rù wípé mo ń lóògùn. I'm a soldier boy, you call me akọgun. Outside for mi tó jáde, wọ́n ní kókó ta. Tó bá gbọ́ sí i, máa fi hip hop jó bàtà. Èmi ẹ̀ bá tó.
Ẹ jẹ́ ká tún yẹ lòmíì wò látòrí sẹ́. Hello.
Hello.
Hello. Hello.
Hello.
Hello, good evening.
Hello. Good evening. Good evening.
Yeah, where are you calling from? What's your name?
Olúwabùkúnmi.
Olúwabùkúnmi.
Yes.
Bùkúnmi kí ni o?
Ẹ́?
Bùkúnmi kí ni?
Ayọ̀délé.
Bùkúnmi Ayọ̀délé. Welcome to my program.
Yeah.
So the question goes like this. What is the capital of Russia? Mi gbọ́ yín.
Sir?
What is the capital of Russia?
Moscow.
Moscow. Ah, ẹ gbà dáadáa. Wọ́n ń kàwé, ẹ gbà dáadáa. Ẹ ṣe, ẹ send wa l'account number yín.
Okay, sir.
Àwọn tí jẹ̀bú wọn fi mi ṣeré bí fọkọ. Mi ṣe àgbẹ̀ tó lọ sóko tí ó kọ́kọ́. Ìrọ́kọ́ ọmọ sísè fẹ́ mú mi ṣọkọ. Ṣọkọyọkọtọ wẹ́ tí mo pọ́ lọ́bẹ̀ lọ́kọ́. Ọmọ Naija mi ò má ga mi mugun. Àwọn Yíbò wọ́n fi mi ṣeré bí gúgú. Ọmọ bí mi wọ́n ní òbọ̀ ṣé you be Yíbò? Ṣé you be Anambra? Àbí you be Imo? Wọ́n fi
Hello.
Hello, sir. Ẹ kálẹ́.
Hello, ẹ kalẹ́ o. Ẹ jọ, kí lorúkọ yín, bo lẹ ti ń pè o?
Hello.
Hello, ẹ kalẹ́. Kí lorúkọ yín àti pé bo lẹ ti ń pè?
Okay, this is Omotayo from Nigeria.
Ọmọ́táyọ̀ láti Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Ọmọ́táyọ̀ kìíní?
Láti from Nigeria.
Ọmọ́táyọ̀ kìíní?
Yes, Ogun State, Nigeria.
No, I'm asking you for your full name. Ọmọ́táyọ̀ what?
Ọmọ́táyọ̀ Olúkúnlé.
Ọmọ́táyọ̀ Olúkúnlé.
Olúkúnlé.
Ok, ẹ ṣe. Ah, kí ni orúkọ ẹni tó ní Instagram?
Ẹni tó ní Instagram. Austin Syndrome.
Kí lẹ pè yẹn?
Austin Kelvin Syndrome.
Ẹ gbà o, ẹ gbà, ẹ gbà. Àmọ́ torí pé ẹ pè, ẹ̀yin náà ẹ fún wa ní account number yín torí pé ẹ pè wọlé.
Ó ní pé Kelvin.
Ẹ fún wa l'account number yín torí pé ẹ pè. Ẹ má worry, torí pé ẹ pè, ẹ fún wa l'account number yín. Ẹ DM wa.
Okay.
Ṣẹ gbọ́?
Okay, ẹ ṣé gan.
All right.
All right.
Yé wọn pé àbí ọmọ ogun. Táwọn girls bá ní mi, wọ́n ní ọmọ òjò. Bí mo ṣe ń rap, ẹ̀rù wípé mo ń lóògùn. I'm a soldier boy, you call me akọgun. Outside for mi tó jáde, wọ́n ní kókó ta. Tó bá gbọ́ sí i, máa fi hip hop jó bàtà. Èmi ẹ̀bà tó jóná, ẹwà lógún sí i. Fákẹ́tẹ́ ló pẹ́ gbà lọ́wọ́ mi tọ́ mo tọ́ sí i.
A fẹ́ pè torí Instagram náà. Ẹ gbé, ẹ gbé. Hello.
Yeah, good evening, sir.
Good evening o. Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín àti pé níbo lẹ ti ń pè?
Okay, orúkọ mi ni Blessing Augustine. I'm calling from Lagos.
You are calling from Lagos, Blessing Augustine.
Lagos, Nigeria.
Okay. So the question goes like this. What is the name, the owner of the Facebook?
Mark Zuckerberg.
Ẹ gbà dáadáa. Send me your account number details. Hello.
I'll send it.
All right. Thank you.
All right. Thank you.
Ẹ jẹ́ ká yẹ̀ mí wò. Hello. Hello. Can you hear me? Hello. Baba call. Hello. Hello. Oh, network. Hello. Hello. Yes, I can't hear you.
Kò ní dọ̀la. NSC is lónìí ní kò ní dọ̀la. Bákàbí ìtàṣe 70 18 come along. Brother, sister, come along. 70 18 come along. Brother, sister, come along. Today na today, ọlọ́mọ kìlọ̀ fọmọ rẹ̀. You can't stop, you can't wait. Somebody must gbàgbé orúkọ rẹ̀. Owe you money, make you pardon my. I need to enjoy.
Hello. Hello. Yeah, can you hear me? Can you speak louder, please?
Hello?
Hello, can you hear me?
Hello? Ẹ káalẹ́ o.
Yes, good evening. Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín, bó lẹ ti ń pè?
Mohammed láti Kwara State.
Mohammed kíni?
Mohammed Mukhtar.
Mohammed what?
Mukhtar.
Muta. Ok. Ẹ ṣe, ẹ káàbọ̀ sórí ètò wa. Ẹ ìbéèrè tá a fẹ́ fún yín báyìí ni wípé kí ni orúkọ capital America?
Washington.
Washington. Washington kí ni?
Washington DC.
Ẹ gbà á, ẹ gbà á. Ẹ send mi l'account number yín àti ibi tẹ́ ẹ ti ń pè. Ẹ ṣé, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun.
My life before they bury.
Àwọn tó ń
For himself, let me carry my cross and bear the rock.
Àwọn tó ń pè wọlé, wọ́n ń ṣe dáadáa.
Live my life the way I want. Join me and sing.
Orúkọ gbogbo ẹni tó ń pè la mọ̀.
Choosing one.
Àkọọ́lẹ̀ ó wu ni ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n ọ̀nà ọ̀fun ò jẹ́. Ẹ ní give away tá a bá tún fẹ́ ṣe, a máa máa ṣe yòókù lórí Instagram. Ẹ̀yin tí ò kàn láṣàlẹ̀ yìí, ẹ má bínú, ẹ má rora yín pé ó lè kẹ̀yìn náà lọ́la. Gbogbo ìgbà la ń ṣe give away lórí Instagram. Barako Green, RIP.
Ṣùwárí tó kù bẹ́ẹ̀, èmi ni kò ná fún, torí àwa là ń ṣe nǹkan, àwa ló fẹ́ rí, àwa lọ́kọ ìyàwó. Má kọjá àyè o, tó bá kọjá àyè èso àfọfẹ́ǹsì o.
Ibi tó sọ fún mi.
Ẹ ò kárí.
Like green pẹ̀lú nice, ẹ má jẹ́ bí rice, ẹ fún wa ní bákàdí ẹ mixẹ̀ pẹ̀lú ice. Ayé la jẹ́ ajẹ́ sugar cane, tó bá fẹ́ gbọ́wọ́ kó fúnra ẹni.
Hello. Hello. Ta ló wà ń bẹ̀ o? Hello.
Ó dàpọ̀ àti sọ wọ́n nù.
Lónìí ní kò ní dọ̀la.
Àwọn míì ń try láti pè wọlé, èrò pọ̀, orí atẹ́gùn ti wúwo, kò lè gba call àwọn kan wọlé. Ẹ jẹ́ ká gbọ́ lè ná. Hello.
Hello.
Hello, good evening.
Good evening o.
Yeah, what's your name? Where you calling from?
Orúkọ mi ni Christy Boss Lady, à ń pè láti New York.
Oh, láti New York. Àwọn àǹtí wa nìyẹn. Ẹ kú iṣẹ́. Wọ́n máa ń bá wa dá sétò gbogbo ìgbà.
Ẹ kú ètò.
Ẹ ṣé, ẹ ṣé.
Yes, sir.
Ká fẹ́yìn náà ní béèrè.
Ẹ fún wa wá dáhùn.
Ìpínlẹ̀ mélòó ló wà ní orílẹ̀-èdè Nàìjíríà?
36 states lọ́pẹ́ àmọ́ bóyá.
Ntòrọ̀ ni mo fún yín. Ntòrọ̀ ni mo fún yín. Ẹ ṣeun ṣeun, ẹ rí mi lẹ́yìn ètò. Ẹ rí mi lẹ́yìn ètò, ẹ ṣé.
Now expecting your blessing. Your food, your food,
Ètò mi ti fẹ́ gorí atẹ́gùn báyìí. Ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe pọ̀ wọlé lórí ètò yìí? Bẹ́ẹ̀ náà nìkan ṣe wá sórí ètò àyọkà. Ẹ tún máa gbádùn wọn dáadáa ń bẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ṣe wọlé, ẹ ṣeun ṣeun.
Ayé yóò
Lónìí ni kò ní dọ̀la, ẹ̀yin tẹ́ ẹ ti jowó, ẹ ti jẹ lónìí. Àwọn tí ò jẹ, ó ti dọ̀la.
Brother, sister, come along. 70 18, come along.
Ètò àyọkà ló kù lórí atẹ́gùn báyìí.
Lónìí ní kò ní dọ̀la. NSC is assured. Lónìí ní kò ní dọ̀la. Bàkàbí is assured. 70 18, come along. Brother, sister, come along. 70 18, come along. Brother, sister, come along. 70 18, come along. NSC is assured. Lónìí ní kò ní dọ̀la. Bàkàbí is assured. 70 18, come along. Brother, sister, come along. 70 18, come along. Brother, sister, come along. We don't pray, we don't work. Now expecting your blessing.
Hello.
Good evening, sir.
Good evening. What's your name? Where you calling from?
My name is Chigemezu Iroka. I'm calling from Imo State.
You are calling from Imo State. So the question goes like this. What is the name of the governor of your state?
My name of my governor is Hope Uzodinma.
Send me your account number.
Okay, sir. Thank you so much.
Ìbéèrè tá a mú jáde, àpò ẹ̀ gangan náà láti fà jáde. Ẹ rí i pé ó fẹ́ máa ká lólo, kò fẹ́ jẹ nǹkan kan. Ọlọ́run ló yọ ọmọ Yíbò. Ó ní thank you so much. Ìpè tó kẹ́yìn la fẹ́ gbé yìí. Ó ti ń pè wọlé. Ẹ jẹ́ ká yẹ̀ wò. Hello.
Hello, good evening.
Hello, good evening. What's your name? Where you calling from?
Ẹ kalẹ́, Táyé láti Ìlọrin.
Sanni láti Ìlọrin.
Yes, sir.
Sanni kí ni o?
Táyé Hasan láti Ìlọrin.
Táyé Hasan láti Ìlọrin. Ẹ ṣé, ẹ káàbọ̀ sórí ètò wa. Ẹ ìbéèrè tiyín lọ báyìí. Kí ni orúkọ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun?
Gómìnà
Ìpínlẹ̀ Ọ̀ṣun State.
Gómìnà ìpínlẹ̀
Ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ìpínlẹ̀ Ọ̀ṣun.
Bẹ́ẹ̀ ni, ìbéèrè tó rọ̀ jù láyé nìyẹn. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, kí lorúkọ ẹ̀?
Àbí yìí. Lẹ́yìn mi.
Ìbéèrè tó rọ̀ jù la fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ béèrè lọ́wọ́ ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín, àfún yín láàyè. Ìṣẹ́jú 2 lẹ ní o.
Ẹ́ Òye ní àbí Fáyẹmí kọ́.
Ló mọ̀ ń bọ̀.
WAEC tó tóbi leléyìí.
Hello.
Hello.
70 18 come my lord.
Ó ti tán lónìí nìyẹn. Ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu. Àwọn tí ò lè jẹ́, tí ò ráǹfààní àti ìpè wọlé, àwọn tá a gbé pè wọn. Ẹ má bínú. Ẹ jẹ́ ká pàdé yòókù lórí Instagram. Tó bá tún rí bákan náà, èmi àti yín náà ni a tún pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ ní dédé àsìkò kan náà. Ẹ tí kòrónà yìí ò fi lọ ńlẹ̀ láàmú bu nǹkan sápò, ó kéré ó pọ̀ ní gbogbo wa là máa rẹ́rìn. A máa ṣe give away yòókù lórí Instagram. Ẹ pàdé wa tó bá rí bákan náà. Ó dàbọ̀.
Sórí owó tí mo fẹ́ kó fún ẹ yìí, sórí èmi ni kò ná fún. Fẹ́ rí àwa lọ́kọ ìyàwó, má kọjá àyè o. Tó bá kọjá àyè, èso àfọfẹ́ǹsì o.
Ibi tó sọ tó yé mi.
Ẹ ò kárí.
Like green pẹ̀lú nice, ẹ má jẹ́ bí rice. Ẹ fún wa ní bákàdí, ẹ̀mí sẹ̀ pẹ̀lú ice. Ayé là ń jẹ ajẹ́ sugar cane. Tó bá fẹ́ gbọ́wọ́ kó fún ẹ ní brain.
Lónìí ní kò ní dọ̀la, NSC ìdáṣọ́. Lónìí ní kò ní dọ̀la, Bàkàbí ìdáṣọ́. 70 18 come along, brother sister come along. 70 18 come along, brother sister come along. We don't pray, we don't work, now expecting your blessing. We are full, we are grateful for the blessing. Now it's time to drink, pop champagne and throw some Hennessy. Now it's time to dance, off your shirt and throw some Bacardi. Ayé yóò pé méjì, ayé yóò pé méjì, ayé yóò pé méjì. Bẹ́ẹ̀ lọ, lónìí ní kò ní dọ̀la, NSC ìdáṣọ́. Lónìí ní kò ní dọ̀la, Bàkàbí ìdáṣọ́. 70 18 come along, brother sister come.